Ti dé ojú ẹ̀ fún àwọn òbí kan. Ó ti dé ojú góńgó débi pé wọ́n ń gbèrò láti fi àwọn ọmọ wọn ránṣẹ́ padà sí Nàìjíríà kí wọ́n lè ní ẹ̀kọ́ lé. Bóyá ọmọ ẹyọ kan ní o, bóyá gbogbo àwọn ọmọ ni. Tí wọ́n bá wo ṣàkún bó ṣe lọ láwùjọ ibi tí wọ́n wà, àwọn òbí mi ń wò pé àwọn ò lè tọ́mọ ní ìlú tí wọ́n wà yìí, gẹ́gẹ́ bí àwọn nǹkan tí wọ́n ń rí ní àwùjọ yẹn, pé àwọn ò lè tọ́ àwọn ọmọ wọn, pé káwọn ọmọ wọn dàgbà ní àwùjọ ibi tí wọ́n ti bára wọn ní ìlú òkèèrè, ní ìlú òyìnbó. Ẹ káàbọ̀ sí orí ètò Ó Deep Gan tòní. Ẹ ṣeun tẹ́ ń wò wá. Ẹ jọ, tẹ́yin ò bá ti subscribe, please click the like button and subscribe to this channel. Ẹ tún bá wa share so that a lè benefit community wa, àwọn other people wọ́n lè rí channel yìí, àti pé ẹ̀yin náà ẹ lè máa gba notification, ẹ lè máa rí every time tá a bá upload new videos, ẹ lè máa bá wa dá sí i, torí àwọn nìkọ́kọ́ ní a ní ètò yìí. Ẹ ṣé gan. Ẹ jọ, kí ló lè ṣẹlẹ̀ tí òbí máa fi ronú pé wọ́n jápa ní o, wọ́n jápa wá síbí báyìí ní o, sí bóyá Amẹ́ríkà ní, bóyá Canada, bóyá ní UK ní, bóyá Australia, bóyá ní Europe, other parts of Europe ni wọ́n wà ní? Ó ní kankan tán rí tí wọ́n fi sá kúrò, tí wọ́n fi jápa kúrò nílé. Wọ́n ti wá dé ìlú tó ń lọ ní the abroad nísìnyí, gẹ́gẹ́ báwọn èèyàn ṣe máa ń sọ pé the abroad. Wọ́n ti wà ní the abroad. Ó dẹ̀ tí wọ́n á di point ní sí tó tí wọ́n wò pé káwọn wà bí káwọn fọmọ ránṣẹ́ sílé nítorí pé wọ́n lè rí àwọn ọmọ yẹn tọ́. Ẹ jọ̀ọ́, kí ló lè fà á? Ilé ìlà máa ṣàṣàrò lórí ẹ̀ lénìí tájọ máa gbé yẹ̀wò àwọn series yìí. Eléyìí lákọ̀ọ́kọ́ nínú series tí mo pè ní Parable of a Parent. Mo máa dẹ̀ ti ṣe Don't Make Your Children a Retirement Plan. Okay, it's also a parable of a parent. Ṣe rí Parable of a Parent yẹn is going to be about parenting, practical parenting experience and contemporary developments in parenting. Is very, very wide. Very soon máa mú topic kan wá fún yín, that is, what course should my child study in school? Because ọjọ́ iwájú àwọn ọmọ ó bẹ̀rẹ̀ lórí course tó bá kà ní yunifásitì lọ́pọ̀lọpọ̀ bọ̀. Àwọn lè wá fi ṣiṣẹ́, wọ́n lè má fi ṣiṣẹ́ ọ̀bọ̀ṣẹ́ mọ̀. Mi mọ̀ bóyá ó jẹ́ concern fẹ́yìn gẹ́gẹ́ bí òbí láti wò pé, ah, ọmọ mi yìí, course, which course ni ọmọ yìí máa wá ṣe? Normally ọmọ yẹn kó yàn fúnra wọn, but òbí náà ní concern pé torí ọjọ́ iwájú àwọn ọmọ àti pé ṣé àwọn ọmọ lè yàn dáadáa fúnra wọn. So màmá àwọn topics yẹn ó ti pọ̀ jù, ó pọ̀ nílẹ̀ gan. So eléyìí tá a fẹ́ sọ lẹ́ni nínú Parable of a Parent series, Parable of a Parent yìí, ni pé kí àwọn èèyàn máa fi ọmọ ránṣẹ́ sí ilé láti ìlú òyìnbó táwọn òbí yẹn dẹ̀ ṣì wà nílùú òyìnbó, wọn ti padà sílé. Àwọn òbí ti jápa sí ìlú òyìnbó, wọn á mú káwọn ọmọ já padà, àwọn dẹ̀ ṣì wà níbi tí wọ́n wà, àbí wọ́n ń gbèrò. Àwọn òbí kan wà tó yẹ pé wọ́n ṣì ń ro lọ́wọ́ ni o. Àwọn kan ti ṣe o, lọ́kọ́ ti fọmọ ránṣẹ́ sílé already. Àwọn kan ṣì ń rò pé, ṣé kí n ṣe àbí kí n má ṣe? Wọ́n ṣọ̀dájú òbí o. Ìmí gan ò lè fi ọmọ ẹ lẹ̀, ṣùgbọ́n wò pé bí nǹkan ṣe ń lọ, kó má lọ sọ́rì, kí ó má lọ jẹ́ sọ́rì lórúkọ wọn ní in future, bóyá bí àyíká àbí àwùjọ tó ń wà, bó ṣe wọ́n ṣe irú àwọn nǹkan tí wọ́n fojú rí, àwọn ìrírí tí wọ́n rí gẹ́gẹ́ bíi pé àwọn lè train ọmọ ní environment, bóyá àwọn èèyàn ti bàjẹ́ jù ní environment yẹn ni, bóyá torí drug ni, bóyá torí wọ́n ṣe múra ni, bóyá wọ́n ṣe ń sọ̀rọ̀ ni. Torí àwọn òbí ọ̀n lè tí ọmọ mọ́lé, ọmọ máa lọ school, bóyá irú àwọn wà táwọn yẹn ń wù nílé ni, àbí wọ́n ṣe ń sọ ìsọ̀rọ̀ sí wọn àti ṣé wọn, làwọn òbí máa wò pé, ha, ṣáwọn ò ti ṣe báyìí? Ṣé Ọlọ́run jẹ́ ká ṣe? Ṣáwọn ò ti ṣe mistake báyìí? Pé ṣé àwọn ó wá jẹ́ worry, ó jẹ́ nǹkan tó ń concern àwọn parents yẹn pé káwọn ọmọ yẹn kọ́ má lọ bàjẹ́, kọ́ má lọ ya ìyàkuyà, kọ́ lọ́n jẹ́ káwọn ọmọ wa yà dáadáa. So ìyẹn ni concern àwọn òbí kan. Àwọn kan ti ṣe already, àwọn kan ṣì ń rò, àwọn kan ṣì wọ́n. In fact, mo ṣe ń bá yín sọ̀rọ̀ yìí, ó ṣeé ṣe kó jẹ́ pé December sí January yìí, kí school Nàìjíríà tó bẹ̀rẹ̀, àwọn kan ti fọmọ ránṣẹ́ sílé pàtì, bóyá pa àwọn òkà mọ́ ni o, bóyá ó ti sú wọn ni, bóyá wọ́n dẹ̀ ń wò pé àwọn oṣù àkànjọ wájú pé that's the best move, tí ò tiẹ̀ tí sí yọnu kankan, kò tí sí wàhálà. Àwọn kan rò pé kó tó di pé nǹkan ẹ̀ máa bọ́ símú àbò bọ́ sórí, àbí ó lọ ṣèṣe, ó lọ yẹ̀ mọ́ ọ lọ́wọ́, kó tètè fọmọ ránṣẹ́ sílé. Ọmọ yẹn lè má yọ wọ́n lẹ́nu. Bẹ́ẹ̀ àwọn ọmọ kan wà tó jẹ́ pé àwọn ọmọ tó ń bá rìn bí báyìí, àbí irú school tó ń lọ, àbí irú àwọn nǹkan tí àwọn òbí yẹn fojú rí, àti bóyá bí ọmọ líle, oríṣiríṣi ọmọ ló wà. Kó má lọ di pé irú Amẹ́ríkà tó jẹ́ pé ìbọn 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 ni ìbọn pọ̀, so kó má yẹ pé ó máa lọ, ọmọ yẹn máa lọ kẹ́gbẹ́kẹ́gbẹ́ tó máa lọ kó rẹ̀ sí wàhálà. Wọ́n má lè ti mú ọmọ bíbá, kọ́mọ yẹn má lọ di èrò ẹ̀wọ̀n. Òyìn ni worry àwọn òbí mi. Ọmọ mi dẹ̀rẹ́ tó bí o tiẹ̀ mọ bó ṣe jẹ́, ìyá ò fa sìgá, bàbá ò mutí, bàbá ò fa sìgá, bàbá ò mutí. Ọmọ dẹ̀ di pé bóyá ó ti ń fa nǹkan tàbí kó máa Kó máa fi nǹkan kó máa fẹ́ mú, tó dẹ̀ jẹ́ pé ìbànújẹ́ òbí ni. Àìmọye òbí tó jẹ́ pé ṣe mọ̀ tẹ bá tẹ wọ́n jẹ́ èèyàn tó jẹ́ pé àwọn gan ò tiẹ̀ lè wọ́n lè pa ẹ̀fọn, wọn ò lágbájá, tó dẹ̀ jẹ́ pé àwọn ọmọ yẹn ló wá jẹ́ bíi torture fún wọn. So àwọn òbí mi wò pé ok, kọ́mọ yẹn tó lọ bá dé pé bóyá ó lọ ń fa nǹkan kan, àbó lọ ń wà láwọn àyíká kan pẹ̀lú àwọn kan, àbó lọ ń rìn ìrìn kan pẹ̀lú àwọn kan, kọ́ má lọ kó o mọ́, kọ́ má lọ kẹran mérò, kọ́ má lọ dèrò ẹ̀wọ̀n. So ìtara òbí pé kí ọmọ yẹn má lọ di èrò ẹ̀wọ̀n, kó wá dìbànújẹ́ pé fún òbí pé ok, kò wọ́n o, but ṣé kò fà kò wá better kọ́mọ yẹn kọ́ kúkú tiẹ̀ wà níbi tó jẹ́ pé bóyá ó máa safe, tó jẹ́ pé kò ní ṣẹ̀wọ̀n ní Nàìjíríà bí ibi tó máa rán ọmọ yẹn lọ? Àwọn òbí kan rò bẹ́ẹ̀. So kì í ṣe pé bóyá wọn ò fẹ́ ṣàbíamọ, kò ṣe pé bóyá wọn ò fẹ́ ṣàgbájá lórí ọmọ, ṣùgbọ́n oríṣiríṣi kan tó kọjú sẹ́nìkan, ẹ̀yìn ló kọ sẹ́lòmíì. Oríṣiríṣi àwọn ìrírí tó ń fojú rí àti làkọjá àdójúkọ wọn ló fẹ́ fà á táwọn òbí mi fẹ́ rò pé ṣé kò wá safe káwọn rán ọmọ yìí? Ọlọ́run jẹ́ káwọn ṣọ̀fọ̀ ọmọ, Ọlọ́run jẹ́ káwọn ṣe òfò ọmọ, Ọlọ́run jẹ́ káwọn pàdánù ọmọ, Ọlọ́run jẹ́ kọ́mọ ikú kó wá sọnù pátápátá o, pé bóyá kọ́kọ́ fọmọ ránṣẹ́ sílé. Kí dẹ̀ ní ìdí tí àwọn èèyàn fẹ́ fi, ọ̀pọ̀lọpọ̀ máa fẹ́ fi ọmọ ránṣẹ́ sílé? Àwọn kan, nǹkan tí wọ́n sọ ni pé kọ́mọ yẹn lè ní home training. N bá dẹ̀ lọ wo àtúmọ̀, mo wo dictionary pé kí ni wọ́n pè ní home training. Dictionary lo àwọn words kan tí mo lè rántí dáadáa. Ó ní home taught manners and social etiquette. Ó ní kí ọmọ behave well, kó behave politely, not even ọmọ, kéèyàn behave well and politely. Wọ́n ní ọ̀rọ̀ yẹn wà suitable for polite people. Nígbà tí mo ń gbọ́ kínní, mo ti ń gbọ́, ó ti ń rampant létí mi ní ẹnjọ́ mẹ́ta yìí. Mo ń rẹ́rìn pé ha, ṣé ìṣe pé àwọn òbí kan fẹ́ jump from frying pan to fire báyìí? Ṣé kò ṣe pé nǹkan yẹn tó bá ṣé wọn ní láti jókòó kan rò dáadáa, kó má yẹ pé bóyá kọ́ ọ́n sáré kẹ̀kẹ́, kó má lọ kọlu mọ́tò, nítorí kó má jẹ́ pé wọ́n fẹ́ fi mindset, èrò bí èèyàn ṣe ronú 1970 láyé analog, kó fẹ́ fi solve digital problem in 2024, kó máa fi 1970, 1980 mindset kó fẹ́ fi solve problem of 2024. Ní àti kúrò ní jet age báyìí àbí digital age, àti bọ́ sí AI age báyìí. Bá sọ fún àwọn òbí bẹ́ẹ̀ pé ẹ careful, ẹ rà ṣe jẹ́jẹ́, ẹ má jẹ́ àwọn ọmọ mi dẹ̀ tẹ̀ tí wàá pin òbí lẹ́mìí o, tó fi jẹ́ pé máa rán padà sí Nàìjíríà, I'll send you back home. Kẹ́ tó send her back home, kẹ́ tó send him back home, ẹ̀yin lẹ l'authority òṣàpẹ́, ẹ̀yin lòbí, ẹ kú temper náà. Be calming down. Ẹ kọ́kọ́ calming down náà, ẹ calm down, ṣe gbọ́, kẹ́ tó add salt upon injury. Nàìjíríà tẹ̀ ń wò yẹn, lákọ̀ọ́kọ́, caveat, kì í ṣe pé mo ní kẹ́ má ràn ọmọ padà sílé o, kẹ́ má fọmọ ránṣẹ́ sílé o, àbí kẹ́ má mọ ọmọ padà sílé o. Mi ì dẹ̀ ní kẹ́ mú wọn dúró síbí o, mi ò lọ́wọ́ ń bẹ̀ o. Mo kàn ní ká ṣàṣàrò ní. Mo dẹ̀ fẹ́ sọ pé tá a bá rí àwọn èèyàn tó jẹ́ pé wọ́n jẹ́ bí experts in social work, in child care, child education, in humanities and any other related field tí mi ò tiẹ̀ mọ categorization wọn when it comes to human behaviour, counselors, tí ẹ rò pé ẹ tún lè bá mi drive point yìí home better, ẹ engage mi nínú description, mo máa fi email mi síbẹ̀. If you asked Jimmy, asked Jimmy with ed, not ask. If you ask Jimmy, ìyẹn kí ni ẹ̀ tí kọ́kọ́ tọ́jọ́ mi nígbà tí mo fẹ́ mú orúkọ channel yìí jáde, mo láti lọ wo grammatical correctness of that. Does it looks, it sounds counterintuitive, but it's correct. If you asked Jimmy 1024@gmail.com or if you ask Jimmy @gmail.com. Tẹ́ bá engage mi ní email, máa send number mi bí a lè interact lórí WhatsApp. Àwọn ti Nigeria, it doesn't have to be anywhere in the world. We have very good professionals in Nigeria. Wọ́n jẹ́ pé wọ́n expert Nigeria, ah ah, Nigeria á ní nàá agbedani gan ni. So I'll give you my Nigeria number or US number and we can interact. Back to the topic. Ojú tí ẹ fi ń wo fáwọn tó ń wo pé bóyá láyé àtijọ́, because that was the way to go for some parents in those days. Ẹ wá lọ wo result táwọn parents yẹn get. Ṣé gbogbo wọn náà get result pé àwọn ọmọ yẹn wà reformed, àwọn ọmọ yẹn wà tamed, àwọn ọmọ yẹn wà wọ́n wà better behaved? Ṣé gbogbo parents tó ń ṣe ni wọ́n get desired result? Because there is an end in mind. It's like a project, okay?
Ṣé wọ́n achieve goal wọn by sending those children home? Ṣé were they able to get the children into the proper mold of behaviour and character and personalities tí wọ́n fẹ́ kí wọ́n dà? Ṣé ó work fún wọn? Ṣá ní success cases? Ẹ̀yin èèyàn, ẹ jọ̀ọ́, ẹ engage me in comment section. Ṣé mo èèyàn tó kọ́ ń dá padà sílé, àbí irú such experience bẹ́ẹ̀ yẹn, àbí tó dán wọn padà sílé tó dẹ̀ work fún wọn, àwọn ilé tó dẹ̀ tún tí ó dẹ̀ tún work fún, àbí tó work fún nídàkejì? Ẹ jọ̀ọ́, ẹ engage me so that a lè learn. In fact, a bá tiẹ̀ ní ká bá open up conversation, a tún lè help àwọn èèyàn tó yẹ pé wọ́n wà in the process of making that decision, because a true parent, èmi ò ó ṣòro fún àwọn ọmọ mi. Àwọn ọmọ tèmi tí wọ́n ti tójú bọ́ báyìí sìn, the nest is empty. Àwọn ọmọ mi ti wà in their 20s already, wọ́n ti bàlágà. Mo lọ́wọ́ tó ti graduate from university. Younger child mi gan, oṣù bíi mélòó ló kù péré, kékeré báyìí ló kù, ó ti wà ní final semester ní university already. So mi ò sí ní WhatsApp group yẹn. Kì í pé mo fi gbéraga bọ̀, mo dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run pé Ọlọ́run fún mi ní àwọn ọmọ tó jẹ́ pé ó dá wọn dẹ̀ yọ mí lẹ́nu. In fact, báwo bá àwọn ẹ̀ ṣe dá tó ní, in fact, èèyàn á tún sọ pé, à ṣé kóun tún ṣe sí ni. Nàìjíríà tẹ́ ń wò ń sìn, ó yàtọ̀ sí Nàìjíríà ìgbà yẹn o. Tá bá rí àwọn èèyàn, like I said, tó fẹ́ engage, I would like to have a conversation. Wọ́n máa ṣe live program lórí particular topic, a máa ṣe o. But before then, tá bá rí àwọn tó yẹ pé wọ́n fẹ́ wá as guests, mo ní àwọn professionals tó ti line up báyìí. We are just setting up the back end infrastructure láti lè máa engage wọn, ká lè do the recording or maybe make sure we bring the program to you. But on this one, èmi ò mọ̀ bóyá hot topic ni ní ọkàn àwọn ẹlòmíì ò, torí àwọn topics tí màá máa gbé wá, àwọn topics tó wà relatable ni. Mo ṣe edition kan, mo ní "Can you relate?" Eléyìí gan ó yẹ kó wà lára "Can you relate" ni, but it's already categorized because mo ní podcast bí seven different types ni. Mo ní on finance, mo ní on personal finance, mo ní on nutrition, mo ní on wellness, health and wellness, mo ní on society, that's social commentary, contemporary issues. Then, I can't say them off hand right now. Mo ní Parable of a Parent, this one. Then mo ní that other one náà tí mo ṣe sọ̀rọ̀ nípa ìtàn sìn. Nàìjíríà tìgbà yẹn kọ́ ni Nàìjíríà ti sìn yìí o. Yà èyí tí mo gbàgbé ẹ̀ oní jápa. Tẹ́ bá wo channel mi, ẹ rí àwọn jápa series kan. Most places are cosmopolitan now. Wọ́n ìgboro, wọ́n ti dìgboro, ìgbẹ́ ti dìgboro. Tẹ́tẹ́lẹ̀, metropolis ní àwọn ibìkan ní Nàìjíríà, pàápàá l'Ékòó. Gbogbo akọ́lá ti làwọn láti Èkó, but at least gbogbo states náà ṣá ló ní town, ló ní cities. Àwọn ibìkan sì wọ́n ti kúrò ní kíní, wọ́n ti di megapolis, wọ́n ti kúrò ní cosmopolis. So àwọn reigning schools nígbà táwọn òbí máa ń fọmọ ránṣẹ́ ní 70s, 80s, 90s, 60s, no, not 60s, let's say 70s, 80s, 90s, àwọn school tó wà nígbà yẹn, mission schools ni wọ́n. But àwọn mission schools sì, wọ́n ní comma, wọ́n ní quotes, torí nígbà táwọn school yẹn kọ́kọ́ bẹ̀rẹ̀, bí àwọn Winners ni o, bí àwọn kí wọ́n ṣe ń porúkọ ẹni Babcock ni o, bí àwọn some of them, wọ́n ní high school, wọ́n dẹ̀ ní irú Winners gan náà, wọ́n kọ́ bẹ̀rẹ̀ láti, I think, primary school, wọ́n dẹ̀ ní secondary school ní bẹ́ẹ̀ Ìpájà àbí no, that Ìyànà Ìpájà area, before they now graduated to having a university ní Òmù-Àrán àti ní Ọ̀tà. Àwọn Babcock yẹn wà ní Ìlíṣàn. Àwọn Seven Day Adventist nìyẹn. Yeah, is it Seven Day Adventist? Èwo ni Babcock? Mi ti rántí mọ́. Àwọn kan wà nígbẹ̀sà tó jẹ́ pé mo ti gbàgbé àwọn yẹn náà, jẹ́ pé àwọn mission tó àwọn schools yẹn dẹ̀ dá, especially nígbà tó ń bẹ̀rẹ̀, wọ́n dẹ̀ sì dá náà. The only thing ni pé kò síbi tí ṣe ò sí. Púpọ̀ nínú àwọn schools yẹn, kò sí lè tí wọ́n ní tiwọn lọ́wọ́, tó jẹ́ pé àwọn ọmọ ẹgbẹ́ òkùnkùn náà wà ń bẹ̀, àwọn ọmọ wọn náà wọ́n ń fo fẹ́ẹ̀sì, àwọn ọmọ wọn ń ṣe ìṣẹ̀ṣánù ìṣẹ́rí ọkàn jẹ́ pé àwọn tó ní àwọn iléèwé yẹn, wọ́n lágbára gan nínú tó yẹ pé wọ́n máa ń manage àwọn kankan in the press. Ẹ̀yin òbí kan, ẹ bá mi sọ sínú comment, torí ẹ ti máa gbọ́ àwọn ìṣẹ̀lẹ̀ tó jẹ́ pé kò jáde síta, ó ní wọ́n ṣe ń paná àwọn story yẹn. So kò síbi tí ṣe ò sí, ó kàn wọ́pọ̀ níbi kan jùbọ̀ míì lọ ni, torí àwọn tó jẹ́ bí àwọn Pentecostal mission schools yẹn, ṣe mọ̀, wọ́n try láti inculcate some religious discipline in those children. But ṣé yẹn ràn nǹkan tó wà nílẹ̀ ṣá? Tẹ́ bá dẹ̀ wo láyé àwọn, there's this Baptist school, mo tẹ̀ ti gbàgbé Baptist university yẹn, ó dà pé kan wà ní Ìwó àbíbí kan, and there are so many, and now ní East and now, but ní àní Redeemers, Deeper Life náà ti ní school tiwọn. So there are many schools ó fẹ́ lè má sí. Even our Muslims gan, they have, there's one Crescent ó wà ní Ìbàdàn. So àwọn school yẹn lè exist o, tó bá yẹ pé bẹ́ẹ̀ lẹ́ ń fọkàn sí. Well, maybe, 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 I don't know, mi mọ bó ṣe ń lọ níbẹ̀.
Ah, but láyé àwọn àtijọ́ yẹn, àwọn schools tó ń rè yẹn, there is genuine missionaries, genuine ones ní. Tí bá ní genuine missionaries, kò ṣe àwọn money bags eléyìí tó yẹ pé bí profit ní intention wọn. And then every school is a reflection of society. Ó ti bọ́ mọ́, ó ṣòro fún ọ̀pọ̀lọpọ̀ àwọn schools náà láti manage some of these things. Ara àwọn nǹkan táwọn òbí ń try láti correct ní age táwọn ọmọ yẹn wà tó dà pé wọ́n ń fàyọnu fún wọn sìn, kò ń ṣe age táwọn ọmọ yẹn wà ló ṣe kó máa correct ẹ̀. So fún àwọn tó ti dẹja gbígbẹ already, Ọlọ́run á bá yín wò wọ́n, Ọlọ́run á fún yín ní ọgbọ́n àtòyè tẹ́ máa fi ṣètò àwọn ọmọ yẹn tó máa fi yàn dáadáa. But fún ẹ̀yin tẹ́ ṣe láwọn ọmọ tó wẹ́, ẹ má rò pé àwọn ọmọ yín kéré o. You don't wait till teenage years to train your children and inculcate values in them. Go and Google this. Research has it wípé children are already made by age of 6. They are formed by age of 6 or 7. You'll be amazed how much your 6-year-old knows or 7-year-old is capable of doing. Tí o bá ṣe pé bóyá à ń fojú ọmọdé wò wọ́n. And by the age of 12, wọ́n ti reach stage tó jẹ́ pé their character is already formed. Ẹ bèèrè lọ́wọ́ àwọn tó jẹ́ counselors, ẹ bèèrè lọ́wọ́ àwọn tó jẹ́ sociologists, ẹ bèèrè lọ́wọ́ àwọn tó jẹ́ pé children expert ni wọ́n, child expert, àbí àwọn tó ń ṣe humanities tó ń really mọ àwọn nitty gritty kìíní scientifically, because àwọn kékeré, ọmọ kékeré mọ̀, ọmọ kékeré, ọmọ 6 years, character àwọn ọmọ yẹn kò ṣe gbà tó dàgbà náà ṣe ń form ẹ̀. Generation wa, mo ti ń rí tá à ń pọ̀ mọ́ daddy, mummy. Kíní yẹn kọ́kọ́ shock mi ní early late 90s, early 2000s. Daddy, mummy, kò sí kan tó bá dín bẹ́ẹ̀ tó wá pé nǹkan tẹ̀ ń pọ̀ mọ́ yín ni. I can't tell you what to call your children no. But ṣe rí, kì í ṣe gbogbo ẹ̀ náà ní nínà fún ọmọ, but àwọn òbí kan wà tó jẹ́ pé bóyá o lọ kí wọn ní o nílé, bóyá oníkankan lọ ṣe ń lé wọn ni, àbí wọ́n wá sílé ẹ̀, tí àwọn ọmọ wọn bá bẹ̀rẹ̀ báyìí, wọ́n á máa wo pé yéè, ó dẹ̀ lè bọ́mọ lọ́mọ, ó lè bá wọn tọ́mọ wọn. Wọ́n á máa wonder pé ìwọ tó bá jẹ́ òbí tó jábí amọ́ gidi, wọ́n á máa wò pé ha, bó ṣe ń ba lọ yọ, Ọlọ́run jẹ́ kápá òbí kó lè ka ọmọ yìí. Mí ìdẹ̀ mọ báyìí táwọn òbí yẹn ò ṣe máa ń rí. Ó dàbí pé kéèyàn díjú kó fẹ́ sọdá títì. Ẹ máa rí bí àwọn ẹ ṣe ń behave tó jẹ́ pé wọ́n máa wà unruly, tó máa wà uncontrollable, tó dẹ̀ pé ẹ̀ẹ́dẹ̀ẹ́rẹ́ àwọn òbí yẹn, wọn tiẹ̀ ní, wọn ò ní mira báyìí, wọn tiẹ̀ ní ṣe, wọn tiẹ̀ rí gẹ́gẹ́ bí nǹkan kan. I'm not talking about parents who always overcorrect and are hard-handed o, but their children, you just wonder pé, ah, ọmọ eléyìí ló ń ṣe báyìí sìn, ọmọ yìí máa ṣòro control tó wáyà. Ẹja tó jẹ́ pé ó wà freshly caught, tó ń ṣẹ̀ṣẹ̀ mú lódò, ó sì rọ̀, ó ṣe ká. Irú ẹ̀ làwọn ọmọ ẹni tó bá sì wà ní age kékèké. Ṣùgbọ́n èèyàn ò lè ká ẹja tó bá ti gbẹ bọ̀rọ̀, kó tiẹ̀ ṣe ká. Àwọn kan wà tó yẹ pé bóyá tẹ bá tẹ̀ sí wọ́n mi sí ìgbésí ayé táwọn ọmọ kan wà ń sìn, ó ti dé ibi pé bóyá wọ́n ṣẹ̀ṣẹ̀ wọ́n mi sí, but ó ṣòro kó tó di pé ọmọ abẹ́ẹ̀dà ọmọ yẹn tí wọ́n ní kán. Ṣùgbọ́n I'm not saying pé kò sí remedy. Mi dẹ̀ ní kẹ́ má ràn ọmọ padà sílé. Mo ní pé ní àwùjọ Nàìjíríà ń sìn, tó bá yẹ pé drug lẹ́ ń sá fún nílùú òyìnbó, òun ló ṣe jẹ́ pé kò sẹ́ni tó lè mọ́ pọ̀ bí ọlọ́mọ o. Lóòótọ́, láyé àtijọ́, táwọn ọmọ bá ń yà pátá tó ń ṣe gbogbo ẹ̀, wọ́n lè send wọn padà sọ́dọ̀ àwọn òbí, bóyá ara wọn wọ́n á ní kó lọ gbé lọ́dọ̀ grandma. Adẹ̀rẹ̀ àwọn tó jẹ́ pé ọ̀dọ̀ àwọn grandma, grandpa ni wọ́n gbé, tó dẹ̀ pé wọ́n dẹ̀ train wọn, táwọn tó dẹ̀ yàn tó yàn dáadáa. Mo sì fẹ́ gbọ́ feedback yín lórí àwọn tó jẹ́ generation títí wa yìí o, bóyá age of 30 something years tó ń send ọmọ lọlé ní age of 40 something years, 50 something years, kí ni outcome ẹ̀? Ṣé báwo? Ẹ jẹ́ ká take a poll. Ṣé àwọn ọmọ yẹn ṣán better ni, ṣó help, àbí báwo ló ṣe rí, so that a lè tún kẹ́kọ̀ọ́ lára ara wa. Ara àwọn èèyàn tó ṣì ń try láti make up mind wọ́n sìn, tó yẹ pé wọ́n lè fọmọ wọn lẹ̀ kí dẹ̀ ṣe kan tó wù wọ́n. But ṣe mọ̀ ń gbà míì tí ọmọ bá ń rìn ní bèbè ẹ̀wọ̀n níbí báyìí, òbí á wò pé ó better kó kúkú lọ sí Nàìjíríà. In fact, wọ́n bá mú ọmọ, bóyá wọ́n lè ná lè tip wọn ní police station, àbí pé tí ò bá tí àti pààyàn tí ò tẹ̀ ti dáràn tó ṣe kínní, wọ́n ti mọ̀ pé kò ní jọ́rọ̀ ẹ̀wọ̀n bẹ̀ yẹn, kò ní já sẹ́wọ̀n fún Nàìjíríà, á safe bíi pé just for safety reasons àwọn òbí kan ti bá débẹ̀. Àwọn kan dẹ̀ wà tó yẹ pé ibi ìrìn táwọn ọmọ wọn ń rìn, ṣẹmọ ìlú àwọn ìlú òyìnbó ń gbà míì, àwọn ìlú míì wọ́n máa ń níbọn lára débi pé kó má lọ wà ní àwùjọ tó yẹ pé ẹnìkan á kàn lọ ṣìbọn yìí tó máa lọ tàlù. Kì í ṣe àwọn mass shooting o, but kó má lọ ṣàwà ní àárín àwọn boys, torí ṣẹmọ báwọn yẹn, nǹkan tó ń kàn sáà àwọn òbí mi ni pé ìhùwàsí àwọn ọmọ yẹn nílé, ó ti ń bá àwọn òbí lẹ́rù pé, ah, kí làwọn ṣe yìí? Irú àwọn òbí yẹn dẹ̀ rè, ó lè jẹ́ tó yẹ pé wọ́n tutù débi pé tẹ bá bomi sí wọn lẹ́nu, wọn lè kó ọ̀ nígbè mi, kó dẹ̀ wá jẹ́ pé ọmọ wọn dẹ̀ ti fẹ́ lọ yapa náà gì tọ́mọ yẹn ò dẹ̀ rí bẹ́ẹ̀ kan tó débì, nítorí how many hours náà làwọn òbí ń lò pẹ̀lú ọmọ?
Time táwọn ọmọ yẹn ń lò ní school ojú ìtọ́ lò pẹ̀lú òbí lọ. All over the world náà ni time tá máa ń lò ní school, ó máa ń ju tilé lọ, yàtọ̀ sígbà holiday. And òbí nílùú òyìnbó, ọ̀pọ̀lọpọ̀ òbí ni o, kì í ṣe gbogbo òbí, majority ló jẹ́ pé láti ibi iṣẹ́ kan débi iṣẹ́ kejì ni. Ṣe ti understand? Tipátipá náà wọ́n fi rí àwọn ọmọ. Tí ó wàá ṣe pé bóyá wọ́n ní open day or bóyá wọ́n ní ọjọ́ tó jẹ́ pé àwọn parents tó ṣáà máa lọ sí school, tó máa make sure pé wọ́n rí àwọn teacher àwọn sójú tàbí tó wọ́n béèrè development àwọn ọmọ. Tó bá jẹ́ àwọn ọmọ tó ń ṣe sport ni, tí ó wàá ṣe pé bóyá ọmọ yẹn ní tí ó ti máa drive, tí ó ti tó driving age, tí ó ti dé senior age, tó ti ra mọ́tò fún tó lè máa drive rẹ̀. Tó àwọn kan wà ní high school tó jẹ́ pé wọ́n ti mature bóyá bí age of 15 or 16, tó jẹ́ pé òbí lè ra mọ́tò fún wọn, tó dẹ̀ máa ní driver's license, tó máa ní kí ni wọ́n, temporary driver's license tó máa fi lọ sí school tí tó máa fi fún wọn ní license tí wọ́n, tó jẹ́ pé òbí ló ṣì ń gbé wọn, tó jẹ́ pé ìgbà tó bí yẹn bá fẹ́ gbé wọn lọ fún sport àbí for their extracurricular activities, because níbí báyìí kò ń ṣe academic nìkan náà máa fi ka performance ọmọ, àwọn activities yẹn náà matter. So tí tóbi bá nírú àwọn activities yẹn tó fẹ́ ṣe, tó fẹ́ gbọ́mọ lọ school, gbà mí òbí mi ṣe máa gba PTO nítorí bọ́n ṣe ń kúrò shift kan náà ń bọ́ sí shift míì, tó máa dáná ọjọ́ tó bá wà lé, wọn máa dáná tí lè máa kún ni. Tó bá jẹ́ pé àwọn tó ń dáná tó, torí ara ẹ̀ náà ni pé ẹlòmíì ò tiẹ̀ ráyè dáná, tó fi jẹ́ junk food làwọn ọmọ ń jẹ tẹ́lẹ̀ lè bá wọn wí, torí survivor náà ni gbogbo ẹ̀, survivor mode lòbí wà. So kó máa jẹ́ pé nǹkan tó ń sá fún bí ọmọ lọ rí worst ẹ̀ nílé. Ilé tẹ fẹ́ send ọmọ lọ, ó lè few people tó ráwùjọ wa gan ti rí bó ṣe fẹ́ dà. Tẹ bá rí báwọn àgbàlagbà míì ṣe ń behave, ẹ̀ kàn wọ́n dà pé, "Ah, báwo la ibo láti wá bára wa, ibo la já sí báyìí?" Ó lè few people lọ́n lè sọ pé àwọn ní member of family, a member of their family tó jẹ́ pé ó ti raise àwọn ọmọ ẹ̀, bó ṣe ń raise àwọn ọmọ ẹ̀ jẹ́ ìwúrí fún àwọn táwọn lè sọ pé, "Okay, ah ah, if you can succeed with your children, you succeed with mine." Àwọn tó bá lọ opportunity, ẹ kú oríire o, but not everybody have that kind of support system tó fi jẹ́ pé tó bá fọmọ ránṣẹ́, wọ́n á rí àmójútó yẹn tó tó. And you know what, ṣe mọ̀ láyé àtijọ́, àtẹ bá fi ọmọ ránṣẹ́ bí ní ọmọ kékeré sí grandma, sí grandpa, wọ́n lè tọ́ wọn. Mi ò mọ̀ bóyá ẹ fẹ́ jẹ́ kí grandma yín or grandpa yín tọ́ ọmọ fún yín ní digital age yìí o. Kẹ́ má tó dá ọmọ yẹn padà o, kẹ́ má make ọmọ yẹn kó tó máa lọ di total misfit tó bá yá, because you are trying to make sure that the child is safe and they have best conduct, and kì í ṣe pé fẹ́ move pẹ̀lú wọn. Ṣẹ́rí tó bá fẹ́ move pẹ̀lú ọmọ, I don't have a problem. Tó bá gbogbo ilẹ̀ fẹ́ já padà, but tó bá yẹ pé fẹ́ fọmọ ránṣẹ́ ni, mi ò ní kẹ́ má ṣe ẹ láti think through so that ẹ ní fọjọ́ ìní bá ọjọ́ làwọn ẹ̀ jẹ́, ẹ dẹ̀ ní sọ wọ́n di misfit, wọn ní wá jára bí wọn ní jẹ́ ara òun kọ́ mọ́ ṣe ní culture shock níbí báyìí tán adjust bẹ́ẹ̀, wọ́n tún máa padà yẹn, wọ́n ṣe máa bẹ̀rẹ̀ sí náà adjust. Àdẹ̀mọ̀ bóyá àwọn tẹ bí síbí ni o, torí àwọn kan wà tẹ pé ìbí iná bí wọn sí. And some parents wọ́n sọ pé àwọn fẹ́ kán ní taste of Africa. The choice is yours. I'm being careful how I tread on this topic for the main purpose pé mi ò lè sọ pé kò báyìí ní kẹ́ ṣe, but ọkọ tèmi mọ̀ láti ṣe òun ni pé kò ṣe mímọ̀ ṣe o, but mo mọ̀ pé àwọn ọmọ àtilẹ̀ foundation matter. Mo dẹ̀ gbìyànjú gẹ́gẹ́ bí òbí láti make sure pé àmójútó ẹ̀ àtilẹ̀ ni. Ìyànjú là ń gbà. Paul ń gbé, Apollo ń fomi bomirin, Ọlọ́run ló ń bùkún sí i. Àárẹ̀ àwọn òbí tán níwà dáadáa, tó jẹ́ wọ́n níwà tútù, tán níwà pẹ̀lẹ́, tó dẹ̀ jẹ́ pé ìta làwọn ọmọ ti lọ kó irú àwọn wà rédèrèdè tí wọ́n, ìwà jákujàku àbí ìwà rédèrèdè tí wọ́n wù táwọn ẹ̀ lọ gbé wá, tóbi máa wò pé ibo lọmọ rí, ibo ló ti rú wà báyìí, tóbi mi máa sunkún, tó máa gbàwẹ̀, tó máa gbàdúrà, tó máa fi wẹ́lọ̀ fi wẹ́lọ̀ tí mo sọ, tó máa tún sọ fún yẹn, "Màmá lágbájá, màmá lágbájá, mi mọ̀ nǹkan tó ń ṣọmọ yìí, mi mọ̀ bó ṣe wá rí báyìí." Tó dẹ̀ yẹ pé well properly behaved parents ni our parents wọ̀nyẹn. Kì í ṣe pé tàìmọ̀ ṣe òbí, it's not, it's some, in a few cases, in most cases náà, negligence ẹ ti wà láti rẹ̀. Kì í ṣe negligence o, the improper understanding of what children are. Mo máa sọ nípa family size maybe later in one of my topics. Fún èmi, children are more than numbers. Intentionally, mo fẹ́ ní ọmọ méjì and all out pẹ̀lú mother wọn. The cooperation was so much tó jẹ́ pé bí ẹni pé, in fact, bí ẹni pé àwọn ọmọ yẹn ni next breath wa ni. So àwọn ẹlòmíì, wọ́n kàn ṣe àwọn kan, èèyàn máa rí èèyàn bímọ, and the only thing tí wọ́n mọ̀ tó èèyàn fi ń tọ́mọ òun ni pé kán pamper ọmọ, kán tọ́jú wọn, kán ra mẹ̀dẹ̀mẹ̀dẹ̀ fún wọn, kán ra aṣọ fún wọn, kán ṣáà máa ìtọ́jú ìtọ́jú ìtọ́jú, just pé kán ṣáà máa spend wọn lórí. Àwọn ọkùnrin míì tiẹ̀ believe pé táwọn bá ti fún ìyá ọmọ lówó, ti tán nìyẹn, tó jẹ́ pé obìnrin yẹn ló máa ló jẹ́ òun nìkan ló máa rá àwọn yẹn sójú, tó jẹ́ pé ọkùnrin yẹn ti ṣiṣẹ́ lọ tàbí kó jẹ́ pé wọ́n ti really care. So this thing is foundational, but nísìnyí tó ti wá rí bó ṣe fẹ́ rí, mo ti ṣàlàyé àwọn reasons, bóyá nítorí fear kan mo máa lọ sẹ́wọ̀n ni, bóyá àwọn tí ń ṣe drug ni, bóyá wọ́n ti ń kẹ́gbẹ́kẹ́gbẹ́ ń bí ni, bóyá àwùjọ yìí tí wọ́n wò pé àwọn èèyàn ló ń rí ìhòhò báyìí, àwọn tèmi mi ò fẹ́ kó rí ìhòhò.
Àwọn ọmọ ni ò gbọ́ràn sóbi lẹ́nu bá. Èmi fẹ́ kọ́mọ mi, mi ò fẹ́ kọ́mọ mi máa yájú sí mi o. Mi fẹ́ kó dẹ́hànà o. Mi fẹ́ kó lọ di wild kìíní sí mọ́ mi lọ́wọ́. Ṣe mọ̀, different reasons. Ẹlòmíì dẹ̀ wò pé òkè kó lè kọ́ àṣà àti ṣe wá. Ṣe rí pé different reasons ni? There are good reasons and there are some reasons on the threshold of damage control. Tó bá jẹ́ damage control ni, ẹ rò dáadáa kẹ́ má tún lọ ṣe damage continue o. Ṣe mọ̀ pé káà kan wà tó pé ní end of discussion gbà kan, gbà tí mi tún jáde, wọ́n ní discussion continue. Kẹ́ má lọ rò pé ríran ọmọ yẹn máa jẹ́ end of discussion, kó má lọ di discussion continues. Time our parents wà kọ́ ni time táwa wà ń sìn, tó fi jẹ́ pé everything Naija gan, ayé ti lu jára. Tẹ bá mọ báwọn ọmọ Naija ṣe wà aware tó, ẹ̀ mọ̀ pé àwọn ọmọ bíbá gan wà wọn ráyè láti wà aware, torí ṣe àwọn pé a máa ń ṣe nǹkan, a máa ń wà hyper. Nàìjíríà ni tá bá tó bá ti fún alẹ́ kan, a máa times two, a máa times three ẹ̀. Tẹ bá rí level tí wọ́n drug fi ń ṣẹlẹ̀ ní Nàìjíríà ń sìn ní streets, ẹ nígbàgbọ́ pé Nàìjíríà tẹ fi sílẹ̀ ni. Oríṣiríṣi ni. Ṣé tó ti ń fi drug, tó ti ń fi oògùn olóró, tó ti ń fi sínú cupcake, tó ti ń mix ẹ̀ mọ́ drink fún àwọn èèyàn, tó ti ń fi sínú oúnjẹ táwọn èèyàn mọ̀, tó lè ń jẹ míì, wọ́n tẹ̀ wọ́n tó ń jẹ́, tó dẹ̀ yẹ pé ó ń yí wọn lórí lóríṣiríṣi. Tẹ́ bá àwọn tó kàn ló mọ̀, òbí tó kàn àwọn náà mọ̀ bí wọ́n ṣe ń bá yín sọ̀rọ̀ yìí. Tó dẹ̀ yẹ pé àwọn nǹkan tẹ́ ẹ̀ gbọ́ sétí nígbà tẹ́yìn grow up àti nígbà tẹ́ máa fi kẹ́ tó fi sílé sílẹ̀, tẹ́ bá gbọ́n sìn ara yín àpẹẹrẹ wò pé ṣé Nàìjíríà náà ni? Nàìjíríà tó jẹ́ pé àwọn mẹkáníìkì gan ti ń ṣe, wọ́n ti ń ṣe ẹgbẹ́ òkùnkùn tẹ́tẹ́lẹ̀ ní yunifásitì. Àwọn ọkùnrin tó bá tiẹ̀ ní egun tán nípa àná ṣẹgbẹ́ òkùnkùn. Nísìnyí, ẹgbẹ́ òkùnkùn yẹn ó ti dé secondary school, wọ́n ti ń ṣe fraternity, wọ́n ti ń ṣe cult, mẹkáníìkì gan ti ń ṣe, àwọn ọmọ ẹ̀kọ́ṣẹ́ ọwọ́ ti ń ṣe, wọ́n ti di tọ́rọ́ fọ́kálé, wọ́n fi ń ṣe fáàrí nísìnyí. Tẹ́tẹ́ ńkọ́? Tẹ́tẹ́ ńkọ́? Àwọn ọmọ 18 years ti ń lọ, tí ọmọ tí ò tó 18 wọ́n ti ń gbọ́ hotel. Mo rí kan ní newspaper recently tí ó yẹ pé ọmọ kékeré tí ò tó 18 years. In fact, mi tiẹ̀ mọ̀ bóyá fídíò kan wà, kì í ṣe fídíò, bóyá mo gbọ́ náà nínú social media wípé ẹnìkan láti wò pé, ah, eyín ọmọ yẹn tí pé ọmọ 18 years àbí kankan, bóyá bọ́yọ̀ kọ́ ọmọbìnrin méjì wá síbi, ló bá bá wọn wí, ló bá lé wọn. Ṣé mọ̀ ẹ̀ nǹkan tẹ́ ẹ̀ lérò, èyí tá ò rò kò ní báyìí tá à ń rò jẹun. Ẹ má jẹ́ kí a kàn fi ìka ìtara àbí wàràwàrà àbí wàdùwàdù láti ṣe pé òkè kí èèyàn wá solution láì ronú dáadáa. You do not want you are, you want to be you want to be cautious. Like I said, if a fish is fresh, tó bá jẹ́ pé ẹja tó ṣì fresh ni, ẹja tútù, wọ́n yìí lè ka wọ́n. Ẹja tó bá ti gbẹ, tẹ́ ẹ bá fi sùúrù ka, ó máa rún ni o. Àti pé tó bá tẹ̀ ti gbẹ, ó ti gbẹ ni. Sádà kó jẹ́ ẹja gbígbẹ àbẹ́ ẹja yíyan, kò ṣeé ka o. Ṣùgbọ́n tó bá sì jẹja ni, bóyá wọ́n lè wọ́n mi tútù sí lára, kára ẹ̀ kàn rọ̀ síbẹ̀. Kì í ṣe pé kò sí remedy o, àtúnṣe wà o, àtúnṣe wà dáadáa. Pàápàá tó bí bá a problem identified is half solved. Tó bí bá fi rí pé this is a problem, at least beginning, tí a bá ti beginning is half done. Tó bá ti lè identify it, then you work towards the remedy. I will just say kí tó close video yìí pé you have to be cautious how you go about it. There's something called the balancing act. You have to be very, very good at the balancing act so that you don't cut your nose. Òyìnbó ní don't cut off your nose to spite your face. You don't want to disconnect the child from the abroad and then kó wá jẹ́ pé you will now inherit a misfit ní country tí ẹ̀ ń dá wọn padà sí, or misfit ní ibi báyìí. Ẹ má jẹ́ ká fi níbọjọ́ lọ àwọn ọmọ ajẹ́. Tó bá fẹ́ send ọmọ Nàìjíríà, ó mì pé ọmọ yẹn ò tí tó age tó lè decide fún rẹ̀. Tó bá dẹ̀ ti pé 18, tó pé gbogbo ẹ̀, tó bá ọmọ tó ṣì ń gbọ́ràn sí lẹ́nu, tí ò lè máa claim right pé òun ò lọ, òun fẹ́ dúró ń bíbá yìí ni. Ẹ má jẹ́ nítorí pé a ní authority lórí wọn. Ẹ má jẹ́, Ọlọ́run ní jẹ́ ká ṣiṣẹ́ o. Fáwọn kan, ó máa work. The best thing ni kán send ọmọ lọ sílé tán bá fẹ́ o. Fẹ́mi o, mo dúpẹ́ pé mi ò sí ní zone yẹn o, but èmi ò mọ nǹkan tí máa fi ní kọ́ ọmọ mi lọ, kẹ́lómi lọ bá mi tọ́ ọmọ mi o. Àwọn òbí mi náà, wọ́n mọ ọmọ bí ni, ọmọ tí bí ṣe, ṣùgbọ́n ọmọ títọ́ kò ń ṣe títí wọn. Parenting, iṣẹ́ ni, iṣẹ́ ni lọ́tọ̀. Òun ṣe máa ń wá àwọn ọkùnrin tó kì í máa appreciate àwọn ìyàwó wọn when it comes to pé kí wọ́n máa raise ọmọ. Iṣẹ́ ni, ó tó kárí àlọ́tọ̀. Iṣẹ́ ni, iṣẹ́ ni o, iṣẹ́ ni o. Èmi, I'm not pretending it's easy. Iṣẹ́ ni, but àwọn ọmọ máa ń make it easier tó bá jẹ́ ọmọ tó mojú, tó dẹ̀ gbọ́ràn láti ilẹ̀. Wọ́n máa ń make it easier fún òbí. Yàtọ̀ sáwọn parents tó bá fìyà pé ọmọ wọn lè lọ di èrò ẹ̀wọ̀n bíbá yìí. Ọlọ́run á kọ́ gbogbo àmọ́ ṣe. Ẹ bá mi like video yìí, please subscribe, smash that subscribe button so that ẹ lè máa receive our videos wa, á tún lè interact. Ẹ engage me in comment section, kẹ́ dẹ̀ wo description how you can reach me. Ẹ ṣé gan ni, ẹ ṣé tẹ́ bá mi wo fídíò náà dópin báyìí. Thank you. Ṣé ẹ ti subscribe? Ẹ ó yẹ, ẹ ṣe bẹ́ẹ̀, ẹ ṣe bẹ́ẹ̀, ẹ tẹ, ẹ tẹ sí, ẹ tẹ sójú ẹ. Thank you very much. I'll see you on the next one. Gẹ́gẹ́ bí ẹ̀yin náà ṣe mọ̀ wípé ó jinlẹ̀ púpọ̀.
Ó deep gan-an.
Ó jinlẹ̀ púpọ̀.